Kú dédé ìwòyí, gbogbo èèyàn olólùfẹ́ Olóyinka TNT, ẹkú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Tí bá ní kẹ́ fi mí sílẹ̀, ní fi mí sílẹ̀. Tí bá sọ̀rọ̀ mi, mi sọ wípé dandandan ni kéèyàn gbà o. Mi ò fipá mú yàn kan, we are all adults. Mi sọ wípé dandan ni kẹ́ gbà. Mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé kínní ẹ̀ ń gbé Bible wọ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, mi ní ṣàì má máa sọ̀rọ̀ Islam tí kì bá ń ṣe àwọn tó ti mú àmúlùmọ́ wọlé inú Islam ń sìn. Modesty in dressing ó wà nínú Islam. Ó ní bọ́lọ̀ ṣe ní kó máa múra lóbìnrin. Ọlọ́run create ẹ̀ débi wípé tó ń bá múra, excuse me, ìmúra wọn ò gbúdọ̀ máa intimidate ẹlòmíì, àti ọmọ tálíkà àtọmọ olówó. Bó bá jẹ́ pé bí wọ́n ṣe kọ́ sílẹ̀ ni, tó bá jọ ń rùkù ní mọ́ṣáláṣí, wọn ò gbúdọ̀ mọ yàtọ̀ níwájú nínú ọmọ tálíkà àtọmọ olówó. Modesty wà nínú ìmúra wọn. Church kan wà níbi ìlú Péjú, tó o bá lọ síbẹ̀ níjọ́ Sunday, tó o bá ní aṣọ gidi àbí tó o bá ní mọ́tò gidi, o máa sunkún wálé ni. Church kan wà níbi ọ̀nà Ọjọ́ta, ẹ máa gbà bọ́ sí Ọjọ́ta bus stop yẹn. Tó o bá lọ síbẹ̀ níjọ́ Sunday, tó o bá wọṣọ gidi, o máa sunkún wálé ni. Èmi á máa sọ̀rọ̀, kí ló kàn mí? Èmi believe nínú Olódùmarè. Ẹ fi mí sílẹ̀ kan tí mo bá gbàgbọ́. Torí gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Bible wá, mo sọ fún yín pé Ọlọ́run ò kò sí Nàìjíríà nínú ọpọlọ àwọn tó ṣe Bíbélì. Nàìjíríà ò sí nínú wọn. Wọ́n dárúkọ Jerusalem nínú Bíbélì, wọ́n dárúkọ Bethlehem, wọ́n dárúkọ Nazareth, wọ́n dárúkọ Israel, wọ́n dárúkọ Ethiopia. Gbogbo ibi tó dárúkọ pátá ló wà lórí ilẹ̀, ló sì wà lórí ilẹ̀ ayé táwọn èèyàn ń lọ. Kí ló dé tí wọ́n dárúkọ Ẹ̀pẹ́? Ẹ̀pẹ́ àbí Lagos State lásán kọ́ dárúkọ ẹ̀ nínú Bíbélì? Tó bá jẹ́ pé wọ́n dárúkọ gbàtẹ́ pé Nàìjíríà ò tiẹ̀ sí nẹ̀sí, tó bá pẹ́ wọ́n dárúkọ Nàìjíríà ni, wípé Ọlọ́run ti ẹ̀ rántí Nàìjíríà, á wà nínú Bíbélì. Àwọn tó kọ Bíbélì, wọn á kọ Nàìjíríà mọ́. Èèyàn funfun náà kọ Bíbélì fún. Ẹ má gbé sí mi lọ́rùn. Mo believe nínú Olódùmarè. Ẹ ṣàrà fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Ẹ̀pẹ́ ò sí nínú Bíbélì. Lagos bó ṣe lajú tó, Ẹ̀pẹ́ kò sí nínú Bíbélì. Ìjẹ̀bú ò sí nínú Bíbélì. Gbogbo àwọn ibi tó dárúkọ yẹn, àwọn aláwọ̀ funfun ni, kò sáwọ̀ dúdú. Wọn rántí Nàìjíríà ńgbà tó ń kọ Bíbélì. Kẹ́ kó sì dànù, ẹ má tà fún mi. Mo believe nínú Olódùmarè. Ẹ rọra fi mí sílẹ̀, ẹ fi mí sílẹ̀. Mo ní mo believe nínú Olódùmarè, nínú Ọlọ́run. Gbogbo nǹkan tí gbogbo ìlú máa fi survive, gbogbo ẹ̀ ní Ọlọ́run ti ṣe ètò sílẹ̀, ló ti fún oníkálukú, tí kò yẹ kẹ́ ẹ yanjú ràn, tí kò yẹ kẹ́ ẹ tọrọ, tí kò yẹ kẹ́ ẹ báyìí. Ẹ̀yin amọ̀nàjọ́ amúniwá lọ, ẹ̀yin amọ̀nàjọ́ amúniwá lọ. Ẹ lọ fi ibi tí Ẹ̀pẹ́ àti Ẹ̀pẹ́, ibi tí Ẹ̀pẹ́ àti Lagos State wà nínú Bíbélì, ẹ sọ fún mi kí mo fẹ́ rí. Ẹ sọ fún mi, mo fẹ́ rí. Àwọn aláwọ̀ funfun, ìlú aláwọ̀ funfun la wà. Ẹ rí pé nígbà Christmas, wọ́n máa ń pa gbogbo iṣẹ́, wọ́n máa ń parẹ́ nílùú yìí ni. Ìlú aláwọ̀ funfun la wà. Ìlú aláwọ̀ funfun náà dárúkọ nínú Bíbélì. Ṣé Nàìjíríà àbí Ẹ̀pẹ́ àbí Lagos State wà nínú Bíbélì? Ṣé Kennedy Chukwu wà nínú Bíbélì? Ṣé wọ́n dárúkọ Imo State nínú Bíbélì? Ṣé wọ́n dárúkọ Nasarawa àbí Lọ́kọjà? Ṣé wà nínú Bíbélì? Gbogbo àwọn ìlú tó dárúkọ nínú Bíbélì, ìlú aláwọ̀ funfun ni. Aláwọ̀ funfun náà ṣe Bíbélì fún wọn. Ọlọ́run wọn rántí Nàìjá, Nàìjá dúdú, wọn rántí yín gbà tó ń ṣe Bíbélì. Ẹni tó bá, èmi ò sọ wípé kò sí, ṣùgbọ́n ẹ fi mí sílẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe gba ọ̀rọ̀ Ọlọ́run mi, ó yàtọ̀. Ẹ má, mo sọ fún yín, nǹkan tẹ́ ẹ fẹ́ máa gbọ́, tẹ́ bá ti ń kọwọ́ bọ̀ mí lẹ́nu, nǹkan tẹ́ ẹ fẹ́ máa gbọ́ lẹ máa máa gbọ́. Ẹ torí nǹkan tó wà ní orí mi, ìmọ̀ tí Ọlọ́run fún mi, mo mọ̀ pé kò ń ṣẹgbẹ́ tọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ẹ fẹ́ máa ta nǹkan fún èmi, kí lẹ̀ ń tà fún mi? Mo sọ nǹkan tí mo rí. Tó bá wù yín kẹ́ má gbà á, tó bá wù yín kẹ́ gbà á, mi ò force ẹ̀ sí yín. But as long as mi ò bá ti force nǹkan sí yín, ẹ má force ẹ̀ sí mi o. Kò sí Ẹ̀pẹ́. Gbogbo ìgbà, gbogbo ìtẹ́ ń sọ wípé bí Ọlọ́run ṣe kọ́, ṣó rántí yín? Gbogbo ẹ̀yin eléyàndún, ṣó rántí yín? Ṣó rántí yín, ẹ̀yin Nàìjíríà? Ṣó rántí ẹ̀yin ará Èkìtì, ẹ̀yin ará Oǹdó nígbà tó ń kọ Báíbù? Ṣórúkọ yín wà ń bẹ̀? Ṣé ìlú yín wà ń bẹ̀? Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ará Kwara, ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, Òṣogbo, ṣé wọ́n tiẹ̀ dárúkọ Ẹ̀pẹ́, Lagos nínú Báíbù? Ṣé kò ń ṣe Ethiopia, Brazil, Ethiopia, Bethlehem, Jerusalem, Nazareth, Israel, gbogbo bí tó dárúkọ nìyẹn. Àti àwọn gbogbo bí tí wọ́n dárúkọ nínú Bíbélì ló sì wà ní gbogbo àgbáyé. Wọn máa dárúkọ Nàìjà, Ẹ̀pẹ́ nìkan wọn dárúkọ ẹ̀. Ẹ ti ya wèrè. Ẹ ra fi mí sílẹ̀ o.
Tí n bá ti sọ̀rọ̀ mi tí ò bá ti tẹ́ yín lọ́rùn, ẹ wà ká pass. Kò ń ṣe dandan ní kẹ́ gbà o. Mi ò fọ́ sọ̀rọ̀ mi sí anybody lórí o. Mi ì dẹ̀ ní kí dandan dandan káwọn èèyàn wá wá bá mi bọ́. Ẹ̀yin ẹ wà selfish, ẹ wà self-centered. Èyí tó bá ti wù yín, tó bá ti pay yín, òun lè máa gbájúmọ́. Modesty tọ́lọ́run ní pé kó wà, pé kẹ́ má fi ìmúra yín intimidate ẹlòmíì. Bẹ́ẹ̀ bá lọ sí church, àwọn church kan, tẹ́ ẹ bá ní aṣọ gidi, ẹ máa sunkún wálé ni. Àwọn tó ń yó ń yó, àwọn tó bí ń pa ebi ń pa wọ́n sí ni, àwọn tó ń yó ń yó sí. Kò sí nǹkan tó dàbí the best way to worship God is service to humanity. Church tẹ, èèyàn mélòó lẹ̀ ń bọ́ láàrin ọ̀sẹ̀ kan? Èèyàn mélòó ló ń tara yín dunnú? Èèyàn mélòó lẹ̀ ń nu ẹkún ojú ẹ̀ dànù? Ẹ̀yin tẹ́ ẹ̀ lè fi ata sójú fúnyàn, ẹ̀yin tó jẹ́ wípé bọ́ bá fi ọmọ ìyálé sọ́dọ̀ yín gan, bí ìyálé bá kú, bọ́ fọmọ lọ́mọ sọ́dọ̀ yín, ẹ máa fi ọmọ yín kẹ́ ọmọ lọ́mọ ni. Ẹ̀yin tẹ́ máa yọ aṣọ lára àwọn ọmọ lọ́mọ, tẹ́ máa fi cover àwọn ọmọ yín. Ẹ̀yin tẹ́ pé fúnra ara yín ẹ ti gbé àwọn ọmọ yín ṣépè káwọn ọmọ yín tó dàgbà. Ẹ̀yin lẹ máa sọ pé jẹ́ tó bá ti dọ̀rọ̀ wípé kẹ́ ẹ má fi responsibility pa àwọn ẹni ẹlẹ́ni, lẹ máa ní Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé tẹ́ ń sọ nínú Bíbélì. Kò sí ìran Nàìjà kan ò sí nínú Bíbélì. Ìran Nàìjà kan kò sí nínú Bíbélì. Ibi tó bá ti kẹ́ tó lè sọ fún mi, ẹ mú ibi tí Ẹ̀pẹ́ tó ti dárúkọ Ẹ̀pẹ́, wọ́n dárúkọ Bethlehem nínú Bíbélì. Wọ́n pẹ́ ẹ̀yin ará Bethlehem lẹ́ ń sọ fún mi, sì máa ní mo gbọ́. Tó bá pẹ́ ẹ̀yin ará Jerusalem, àbẹ́ ẹ̀yin ará Israelite, ẹ̀yin ará Israel, ẹ̀yin Israelite, àbí ẹ̀yin ará Nazareth lẹ́ ń sọ fún mi, ẹ mú ibi tí Ọlọ́run ti, ẹ mú ibi tí wọ́n ti dárúkọ Ẹ̀pẹ́ nínú Bible jáde. Ẹ mú ibi tó ti dárúkọ Òṣogbo nínú Bible. Nǹkan tí oníkálukú máa fi survive láyé ní òòṣà òkè ti gbélé yín lọ́wọ́, kẹ́ bá lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ wà relevant nínú Bible gan. Tẹ́ ẹ sọ wípé ẹ Ọlọ́run ní pé kí wọ́n fi iṣẹ́ pa ọkùnrin, ẹ wà, wọn dárúkọ yín. Kò ẹ̀yin tẹ́ ẹ wà relevant nínú Bíbélì yẹn. Wọn rí wọn ní kò sí verse tó ti dárúkọ ìlú kan nínú Nàìjíríà. Àwọn European countries, wọ́n dárúkọ wọn bẹ́ẹ̀. Ìlú wo náà dárúkọ tó jẹ́ ìlú Nàìjíríà? Ìlú tórúkọ ẹ tiẹ̀ sound gan, tó sound foreign gan, wọn ò dárúkọ ẹ̀. Akwa Ibom kò sínú Bíbélì. Bẹ́ńdẹ̀, Adó Èkìtì, Ìkọgòsì, gbogbo àwọn tourist center yìí, wọn ò tiẹ̀ dárúkọ ẹyọ kan nínú Bíbélì. Wọ́n dẹ̀ dárúkọ àwọn ìlú míì tó jẹ́ àwọn aláwọ̀ funfun ló mì pé kọ́ tó gbé lé yín lọ́wọ́ náà gbé yín lé yín lọ́wọ́. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lọ́mọ àlè tó fọwọ́ òsì júwe lé. Ẹ má wá drag èmi torí pé mo mọ èsì ọ̀rọ̀, n kò máa ń dákẹ́ ni. Ẹ fi mí sílẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ lánàá, mo ti bẹ́ẹ̀ wá èpè níbi tó dáa. Mo dẹ̀ dúró díẹ̀ pé kó lọ sí court kí n wá gbé voice note ẹ jáde. Mo ń dúró. Èmi ò kí ń jàjẹ́ ẹbí mi ò ń lọ tọ́yàn. Má tọ́ mi, torí tó bá tọ́ mi, kò sí length tí mi lè fi bá ẹ jà. Kò dẹ̀ ní sú mi. Má tọ́ mi. Ó dẹ̀ mọ nǹkan téèyàn lè fi tọ́ mi, ọmọ ni. Ẹ rí i pé mo nífẹ̀ẹ́ ọmọ mi, mi ì fẹ́ kí nǹkan kan máa ṣẹlẹ̀ sọmọ. Ọmọ ni o, wèrè abiyamọ ni mí. Ẹ ti ya wèrè. Ẹ lọ mú bí tó ti dárúkọ ìlú yín wá. Wọn ò ronú Nàìjà, wọn ò ronú ẹ̀yin. Ọlọ́run tiẹ̀ ti mọ̀ pé Nàìjà pẹ̀lú wà dúdú wọn. Wọn ò ronú yín nínú Bíbélì. Kò sí verse fún yín. Kò tiẹ̀, wọn tiẹ̀ sọ̀rọ̀ sí àìpẹ́ láṣálẹ̀ ní kinní kan, wọn tiẹ̀ sọ̀rọ̀ sí yín rárá. Ẹ kàn ń borrow nǹkan, ẹ kàn ń fẹ́ feel among ṣá. Ẹ ṣàfẹ́ darapọ̀ mọ́ àwọn Israelite, àwọn Bethlehem, àwọn kí ẹ ṣàfẹ́ darapọ̀ mọ́ wọn ṣá. Wọn ò dárúkọ yín. Àsìkò tí wọ́n dẹ̀ ní pé kí wọ́n máa tọ́jú ọmọ, tọ́jú bàbá. Ẹ rí i pé àwọn ìlú tí Ọlọ́run dárúkọ nínú Bíbélì, ẹ rí i pé àwọn ìlú yẹn, gbogbo nǹkan tí Ọlọ́run sọ pé kí àwọn ọkùnrin ṣe fóbìnrin, ó wà achievable. Àwọn ìlú tí Ọlọ́run ti tọ́lọ́run dárúkọ nínú àwọn ìlú tí wọ́n dárúkọ nínú Bíbélì, ní ẹni tó kọ Bíbélì, àwọn ìlú tó dárúkọ kí ọkùnrin gbé responsibility 100%, ó wà achievable bẹ́ẹ̀. Torí mo gbọ́ pé wọ́n ní Saudi, wọ́n ń lo mọ́tò àlòkù, mọ́tò tuntun ni. Wọ́n ní economy wọn, wọ́n ló da bàjẹ́. Mo dẹ̀ gbọ́ pé àwọn ìlú tó dárúkọ tó wà tí wọ́n ń refer sí pé kí ọkọ kó ṣe 100%, àwọn ìlú yẹn ó wà achievable. Ẹ rí i pé wọ́n ò dárúkọ Nàìjà, wọ́n ò dárúkọ Nàìjà, wọ́n ò dárúkọ Adó Èkìtì nǹkan kan, so kò wà achievable ní àwọn ìlú Nàìjà.
Ẹ yára yín ní brain. Gbogbo àwọn kinní yẹn, àwọn òfin yẹn náà sọ pé kinní kan, àwọn ìlú tó ti wà achievable ó wà. Àwọn òfin yẹn ò wà achievable ní Naija. Àwọn ìlú yẹn, wọ́n ń ta epo bọ́n ṣe ń ta epo ní Naija. Even ìlú tá a wà yìí, àwọn ìlú yẹn, wọn kì í ta nǹkan bọ́n ṣe. Tọkùnrin bá fi 100 dirham sílẹ̀, ilé á kún ní àwọn Saudi, ní àwọn ìlú tí wọ́n ti tó ti wà, tí ọ̀rọ̀ tó dárúkọ nínú Bíbélì, tí ọ̀rọ̀ yẹn ti wà achievable. Wọn ò dárúkọ ibì kankan tó jẹ́ Naija nu Bíbélì. Kẹ́kọ̀ọ́ sì dànù. Sabarikolo.com. Dàbọ̀.